Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń bá àgbàlagbà kan sọ̀rọ̀ ni, wọ́n wá ń sọ àwọn nǹkan táwọn máa ń feel, so máa ní kí n fi sọ̀rọ̀. So fún diabetic ni o, diabetic patients, diabetes. So wọ́n ṣáà sọ fún mi pé àwọn máa ń tọ̀ gan, àwọn máa ń tọ̀ frequently, pé ẹnu àwọn máa ń gbẹ, pé àwọn máa mu omi, but òǹgbẹ sì máa gbẹ àwọn. Mo á sọ fún wọn pé signs of high blood sugar ni, pé kó lọ rí doctor wọn. So mo á ní kí n fi sọ̀rọ̀. There's three signs of high blood sugar, three P's ló máa ń pè wọ́n, P like number P. First one ni pé tí wọ́n bá ń tọ̀ jù, tí wọ́n bá ń tọ̀, tó ń tọ̀, tó ń tọ̀, kó lọ rí doctor ẹ̀. Tí wọ́n bá tó òǹgbẹ bá ń gbẹ̀yàn jù, tó bá mu omi, òǹgbẹ ẹ̀ sì ń gbẹ, ẹnu ẹ̀ ń gbẹ, wàá mu omi, ẹnu ẹ̀ sì ń gbẹ, ẹ jẹ́ ká lọ rí doctor. The third one pé tí wọ́n bá ń jẹun òòyó, ò ń jẹun òòyó, kó lọ fi rí doctor. Àwọn yẹn ní three P's, àwọn yẹn ní signs of high blood sugar. But low blood sugar, ó máa ń ṣe mí. Signs low blood sugar ni pé tára yẹn bá ń gbọ̀n, kára yẹn máa gbọ̀n gbẹ̀gbẹ̀gbẹ̀ báyìí, kí yàn mọ̀ pé bóyá sugar òun ti lọ sílẹ̀. Or tórí bá ń fọyàn, or tí yàn bá ń ṣẹ́ làágùn, or tínú kàn déédéé ń bíyàn, tára yàn ò balẹ̀, or tójú yàn ṣú, all those are signs of low blood sugar. Ìgbà míì tí yàn bá wà diabetic, wọ́n máa sọ fún yàn pé kí yàn máa ní nǹkan dídùn lọ́wọ́. Ó lè jẹ́ sugar, ó lè jẹ́ sweet, ó dáa kí yàn máa ní lápò. Then ẹni tó bá ní high blood sugar, tó bá wà on insulin, insulin yẹn ó láti wà nítòsí yàn every time. Tó bá ní insulin yẹn kó lò lẹ́ẹ̀mẹ́ta, ẹ jẹ́ kí yàn lò lẹ́ẹ̀mẹ́ta. Oríṣiríṣi insulin ló wà. Àwọn kan fast acting ló ń pè wọ́n, àwọn kan NPH ló ń pè wọ́n, yẹn ló máa ń ní bíi 70/30. Regular insulin, ìgbà míì sliding scale ló máa wà. Tí èèyàn bá need ẹ̀, èèyàn ò ní lò. But ìgbà míì NPH yẹn, ìyẹn nìyẹn máa ń lò déédéé. Nígbà míì wọ́n á ti sọ how many units tí èèyàn máa lò fún yàn. But regular insulin, wọ́n lè sọ pé tó bá check sugar ẹ̀, tó bá ju 200 lọ, kó lo 2 units or 4 units. Ó depend lè nǹkan tí doctor èèyàn bá sọ pé kí èèyàn ṣe. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn, pé ẹ tí ó bá ní irú àwọn feelings báyìí, ẹ yẹ ká lọ rí doctor wa. Ara wa bíi mọ́tò ni, ó máa sọ pé check engine, check engine. Ojú yàn ń ṣú, ebi ń pa ẹ́, ara ẹ̀ ń gbọ̀n, ò ń ṣẹ́ làágùn, orí ń fọ́ ẹ, ara ẹ̀ ò balẹ̀. Those are all signs of low blood sugar. Mo ti sọ ti high, ìyẹn kí wọ́n máa jẹun jù, kí wọ́n máa tọ̀ jù, kóǹgbẹ máa gbẹ̀yàn jù, ìyẹn ni high. Tí wọ́n bá dẹ̀ lọ rí doctor, bó bá ṣe ní kí èèyàn lo oògùn, èèyàn ń pín oògùn lò. Ẹlòmíì glipizide ló máa ní kó lò, ẹlòmíì, a lot of people, they are metformin. Tí doctor bá ní pé kó lo 500 units lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́, jẹ́ kí èèyàn lò. Tó bá lẹ́yọ kan, kí èèyàn lò. Èèyàn ò kì í ṣe doctor. Bí ẹlòmíì máa abuse oògùn tí doctor bá ní kó fún un. Torí mo ti rí èèyàn kan rí tó yẹ pé tó bá ní orí fífọ́, Tylenol yẹn ó lè kó 10 kó dà sẹ́nu, èèyàn pa liver ẹ̀ kú ni. Ọlọ́run máa mú gbogbo wa, a ní fọwọ́ ara wa ṣera wa. But tí wọ́n bá ti ní àwọn signs and symptoms bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ pé èèyàn ní high blood sugar or low blood sugar. Ìgbà míì náà, àwọn parents yẹn tó bá wà diabetic, ìgbà míì èèyàn lè wà diabetic. So kíyàn lọ, kì í ṣe gbogbo bọ́mọ kan sọ ni. Ẹni tó bá dẹ̀ wà diabetic náà, èèyàn ní láti máa ṣọ́ oúnjẹ tó máa máa jẹ. Èèyàn ní máa jẹ oúnjẹ tó jẹ́ pé carbs, bí ẹ̀bà, bí fùfú, bí iṣu. Èèyàn máa máa jẹ, but ìwọ̀ntúnwọ̀nsì gbogbo nǹkan. Èèyàn ní máa fojú kòkòrò jẹun. Then ẹlòmíì á ní mo like máa mu, kí máa jẹ fruit. Fruit wọ́n ní sugar, so èèyàn lè jẹ jù because èèyàn tún dákún wàhálà. Èèyàn lè máa mu ọtí, alcohol, ó ní sugar, sìgá kò dáa tí èèyàn bá wà diabetic. Ọlọ́run ní mú gbogbo wa, a dẹ̀ ní fọwọ́ ara wa ṣera wa. But a lot of times náà, Tí àwọn àrùn tó máa ń ṣe dúdú tó bá wá sí ọkàn mi, màá máa fi sọ̀rọ̀. Wọn ò fàrùn ṣe yan o. Ẹ jẹ́ ká mójútó ara wa, especially ẹni tó bá ti ju 50 lọ. Every year yẹn láti ṣe physical, kó ṣe blood test, kó ṣe urine test. Through eléyìí, wọ́n á fi mọ àwọn nǹkan míì tó ń ṣe wá táwa náà mọ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní fọwọ́ ara wa ṣera wa. Peace out. Ire.